So I want a proper woman in my life, somebody that will be beside me every time. Please, can you be that woman?
Ní gbogbo wọn tí mo ṣe fún ẹ, ó yẹ kó yẹ pé anybody tó bá ń ṣerú ẹ̀ fún yàn, ó ní reason tó ṣe ń ṣe ni o. Ó dẹ̀ kí n sọmọdé o, ó dẹ̀ bí lè yẹ kó yé wọ náà.
Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn o wípé ọmọkùnrin tó ń dami síwájú yìí, ó máa fẹ́ tẹ̀lẹ̀ tútù.
Ìfẹ́ mi àti ẹ ó ti di ìfẹ́ ayérayé tẹ́nìkan kò dé gbọ́dọ̀ yà wá. Ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun fẹ́ bírèkì wa, á pa ẹni yẹn dànù.
Until when that stupid boy decided to die by hiring little boys to kill me.
Sórí ọjọ́ tó bá tún bá mi try nǹkan tó.
Àǹtí.
Kí ni?
Ok, mo fẹ́ mọ irú ipò tí èmi gangan wà níwájú ẹ̀ báyìí báyìí bó ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé ẹ̀jẹ̀ ló ràn ọ́nù Fèmí?
Star mi, stop ẹ̀ jàre. Ah, sọ̀rọ̀ kí n lọ fọ́kọ ní the next thing sẹ́yìn.
Iwájú tó ń wọ̀ yìí, tó bá ti ń wájú yẹn, èmi ló ń rí ń bẹ̀. I will always be in your life.
Ẹ mo ti lọ́kọ ni, mo ti lọ́kọ. Ṣé màá fọkọ méjì ni?
Ẹ ìgbà tó wá yọ sí wa lójijì nǹkan tó fẹ́ joyè ọmọ takú.
Ó kọ̀ takú ni, ó takú sílẹ̀ dàyà rẹ̀ lọ́rùn, kò sí ètò kọ́ mi.
Níbi tí ayé lédè yìí, tí lẹ́kṣọ́rà tó bá fẹ́ gba student lásán, wà láìtàláì oore ló fẹ́ ṣe fún un. Tí student wọn bá ti lè mú owó lẹ̀, yóò sì fọ́ lẹ́nu.
Tí a ò bá rí ẹni bálà, ọ̀là kì í yá bọ̀rọ̀. O gbọ́dọ̀ lọ wá ọkùnrin kan sí ilé ayé ẹ̀ kí bùkátà ẹ lè bìyà.
Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé ìfẹ́ ayé mi ọwọ́ ẹ̀ ló wà. Mo dẹ̀ láti gbà sọ́wọ́ mi.